Wèrè wọ́ ẹbọ táwọn olóṣèlú gbé sóríta mọ́ra ló bá jẹ́ yó bámú. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Wèrè kan ti wọ́ ẹbọ tí wọ́n torí olóṣèlú kan gbé sóríta mẹ́ta kó lè bá a wọlé ìbò mọ́ra ló bá jẹ́ lájẹyó. Látìgbà tí ètò ìdìbò yìí ti ń súnmọ́lé ni àwọn olóṣèlú ti ń gbé ìgbésẹ̀ lóríṣìíríṣìí láti rí i pé àwọn ni àwọn wọlé ìbò náà. Lóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe ìpolongo ìbò tí wọ́n sì ń náwó nára, ṣùgbọ́n wọn kò fi mọ́ lórí eléyìí nìkan. Bí àwọn tó mọ àdúrà àgbà ti ń bẹ àwọn wòlíì lọ́wẹ̀ láti máa bá wọn fi ẹ̀mí ṣọ́nà fún àwọn, bẹ́ẹ̀ làwọn míì ń bẹ àwọn àáfàá ńláńlá lọ́wẹ̀ láti bá wọn sọ odidi àlùkùránì kalẹ̀ kí ìbò yìí lè já mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀nà tiwantiwa làwọn míì gbé e gbà nínú wọn o. Àwọn babaláwo ni wọ́n bẹ̀ lọ́wẹ̀ pé kí wọ́n bá àwọn ṣe ìrúbọ, kí wọ́n sì gbé ẹbọ kàǹkà tí ka eégún láyà fáwọn ìyá àgbà láti fi rí ìyọ́nú àwọn olùdìbò kí wọ́n lè dìbò fún wọn lọ́pọ̀ yanturu kí wọ́n lè wọlé ìbò ọ̀hún. Irú ẹ̀ ní ti olóṣèlú kan tí kò sẹ́ni tó mọ̀ tí àwọn babaláwo torí ẹ̀ gbé ẹbọ sí ibùdó ìdìbò kan tó wà ní àdúgbò kan ní Graceland Estate, Àjà. Lóòótọ́ ni wọ́n gbé ẹbọ náà síbẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè sọ bóyá ẹbọ yìí ṣiṣẹ́ tí wọ́n fẹ́ kó ṣe. Èyí kò ṣẹ̀yìn bó ṣe jẹ́ pé wèrè kan tẹ́bi ń pa torí àwọn ohun jíjẹ tó jojú ní gbèsè tí wọ́n fi pèsè ẹbọ kàǹkà yìí ló wọ́ ọ mọ́ra lóríta tí wọ́n gbé e sí, ló bá bẹ̀rẹ̀ sí í jẹ́ ní kòṣẹkòṣẹ láì tiẹ̀ wojú ẹnikẹ́ni. Gbogbo àwọn tó rí ìgbésẹ̀ yìí ni wọ́n ń fojú ọ̀tọ̀ọ̀tọ̀ wo ọ̀rọ̀ náà. Báwọn kan ṣe ń sọ pé ẹbọ ẹni tí wọ́n torí ẹ̀ gbé ìpèsè yìí kalẹ̀ ti gbà ni àwọn míì ń sọ pé ìfàkókò ṣòfò lásán ni. Wọ́n ní wèrè kò jẹ́ kí àwọn ayé tí wọ́n torí ẹ̀ gbẹ́bọ síbẹ̀ gba ẹbọ ọ̀hún tó ń fi rìn sásìkò tó sì jẹ oúnjẹ tí wọ́n fi pèsè ẹbọ náà ní àjẹyó. Ọ̀rọ̀ kò fi bẹ́ẹ̀ yàtọ̀ ní àdúgbò kan tí kò jìnnà sí iléèwé girama Ọmọlé Junior Secondary School tó wà ní Ọmọlé Phase 1 nílùú Èkó. Ẹbọ ńlá kan ni wọ́n gbé sí agbègbè náà níbi tí ibùdó ìdìbò wà tí àwọn èèyàn sì dúró láti dìbò síbẹ̀. Lẹ́nu ọ̀nà iléèwé ọ̀hún níbi tí ibùdó ìdìbò yìí wà ni wọ́n gbé ẹbọ náà tí orí ewúrẹ́ ńlá kan àtàwọn ohun jíjẹ míì wà sí. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn olùdìbò tí wọ́n wà níbẹ̀. Níṣe ni àwọn míì ń yẹ̀ ẹ́ sẹ́gbẹ̀ẹ́gbẹ́ tí àwọn fúnra wọn ń yẹ̀ sí ẹ̀gbẹ́ kan bí wọ́n ṣe ń rí i. Bẹ́ẹ̀ làwọn míì ń ya fọ́tò ẹbọ kàǹkà náà tí wọ́n ń sọ pé iṣẹ́ ọwọ́ àwọn olóṣèlú ni.